Bá fi mi pamọ́, ṣùgbọ́n mo dúpẹ́ Olúwa.
Ọpẹ́lọpẹ́ Olúwa tó fi àánú wá mi rí. Ọ̀tá ìbá fi mi pamọ́, ṣùgbọ́n mo dúpẹ́ Olúwa.
Ọpẹ́lọpẹ́ ayérayé tó fi ìfẹ́ ńlá dá mi sí. Ọ̀tá ìbá fi mi pamọ́, ṣùgbọ́n mo dúpẹ́ Olúwa. Ọpẹ́lọpẹ́ rẹ̀ ayérayé tó fi ìfẹ́ ńlá dá mi sí. Ọ̀tá ìbá fi mi pamọ́ o, ṣùgbọ́n mo dúpẹ́ Olúwa.
Ọpẹ́lọpẹ́ Olúwa tó fi àánú wá mi rí.
Ọlọ́run àwọn ọlọ́run ayérayé tó gbéni láti inú ìrà wọnú ọlá lọ.
Ọ̀tá ìbá fi mi pamọ́, ṣùgbọ́n mo dúpẹ́ Olúwa.
Ó ṣé Ọlọ́run ìpè.
Ọpẹ́lọpẹ́ Olúwa tó fi àánú wá mi rí.
Ọlọ́run tó gbógo fólógo.
Ọ̀tá ìbá fi mi pamọ́, ṣùgbọ́n mo dúpẹ́ Olúwa.
Ọlọ́run ìpè mi mo dúpẹ́ tó fi àánú dasọ̀ bò mí. Ọ̀tá ìbá tú mi sí o, ṣùgbọ́n mo dúpẹ́ Olúwa. Ọlọ́run ìpè mi mo mọ́pẹ́ wá tó fi àánú daṣọ bò mí. Ọ̀tá ìbá tú mi sí o nínú ayé, ṣùgbọ́n mo dúpẹ́ Olúwa. Ó ṣé bàbá.
Ọpẹ́lọpẹ́ Olúwa tó fi àánú wá mi rí.
Ọlọ́run Èlíjà Olúdélé Abíiná mo ṣe bàrẹ́. Ọlọ́run ìpè Apọ́sítù Joseph Ayọ̀délé Babalọ́lá.
Ọ̀tá ìbá fi mi pamọ́, ṣùgbọ́n mo dúpẹ́ Olúwa.
Ọlọ́run Fúnṣọ́ Àkàndé Lẹ́yẹ. Ọlọ́run ìtànà ògo Ṣílò.
Ọpẹ́lọpẹ́ Olúwa tó fi àánú wá mi rí.
Ìpè Ámọ́sì Olúṣọlá mo ṣe bàrẹ́.
Ọ̀tá ìbá fi mi pamọ́, ṣùgbọ́n mo dúpẹ́ Olúwa.
Ọlọ́run Ayọ̀délé Michael Adékúnlé. Gbogbo ènìyàn ẹ bá mi dúpẹ́.
Bàbá mo dúpẹ́.
Ará ọ̀rẹ́ ẹ bá mi dúpẹ́ o.
Bàbá mo dúpẹ́.
Wọn ò torí mi rà pósí o.
Bàbá mo dúpẹ́.
Ìrànwọ́ aláìlẹ́nìkan.
Bàbá mo dúpẹ́.
Ẹ bá mi yìn já Jèhófà o.
Bàbá mo dúpẹ́.
Ó di tẹsímọ́nì gidi o.
Bàbá mo dúpẹ́.
Ó di tẹsímọ́nì fáínàlì.
Bàbá mo dúpẹ́.
At last ó di ẹ̀rí fún mi.
Bàbá mo dúpẹ́.
Ọlọ́run àbí iná ṣe o.
Bàbá mo dúpẹ́.
Ìpè tó ń gbé ìpè sókè.
Bàbá mo dúpẹ́.
Májẹ̀mú tó ra májẹ̀mú dìde.
Bàbá mo dúpẹ́.
Kò ṣe Ọlọ́run májẹ̀mú o.
Bàbá mo dúpẹ́.
Mo gbé ọ̀gá já Jèhófà o.
Bàbá mo dúpẹ́.
Ọlọ́run ìpè mi gba gbogbo ògo, gba gbogbo ọlá.
Bàbá mo dúpẹ́. Bàbá mo dúpẹ́.
Ẹ jẹ́ ká fínú dídùn. Yìn Olúwa olóore, àánú rẹ̀ yóò wá títí lódodo dájúdá. Ẹ jẹ́ o.
Ẹ jẹ́ ká fínú dídùn Olúwa olóore, àánú rẹ̀ yóò wá títí, òdodo dájúdájú.
Yìn Ọlọ́run wa, ayérayé ẹ ṣé. O. Ó nípa agbára rẹ̀ Jésù ti dùn tó, ògo ni fún orúkọ rẹ̀. Òtún banújẹ́ àtọ̀gbẹ́, ògo ni fún orúkọ rẹ̀, ògo fòkọ rẹ̀.
Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa.
Orúkọ rere, orúkọ tí mo pè tí de ayé mi já.
Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa.
Jẹ́ ọ̀rọ̀ yìí nà fẹ́ lẹ́ṣẹ̀, ògo ni fún orúkọ rẹ̀. Pé mo ti rí Olùgbàlà, ògo ni fún orúkọ rẹ̀, ògo fòkọ rẹ̀.
Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa.
Ọlọ́run àwọn ọlọ́run,
Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa.
Jọ́dánì rí ó sá, òkun rí ó padà sẹ́yìn. Èmi aláyè ó, mo gbé ọ̀gá.
Èmi alààyè o, mo gbé ọ̀gá.
Èmi aláyè ó, mo gbé ọ̀gá.
Èmi alààyè o, mo gbé ọ̀gá.
Èmi aláyè ó, mo gbé ọ̀gá.
Èmi alààyè o, mo gbé ọ̀gá.
Ó di testimony bàbá mo gbé ọ̀gá.
Èmi alààyè o, mo gbé ọ̀gá.
Ìrànlọ́wọ́ o aláìlẹ̀ nìkan o.
Èmi alààyè o, mo gbé ọ̀gá.
Ayérayé tó ń fi májẹ̀mú tún májẹ̀mú ṣe.
Èmi alààyè o, mo gbé ọ̀gá.
Ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan bàbá ọmọ òrukàn.
Èmi alààyè o, mo gbé ọ̀gá.
Ọlọ́run tó ń jẹ́ èmi ni tẹ́wọ́ gbọ́pẹ́ mi.
Èmi alààyè o, mo gbé ọ̀gá.
Òkúta tí ọmọlé kọ sílẹ̀ di pàtàkì o.
Èmi alààyè o, mo gbé ọ̀gá.
Mo fara mọ́ Jésù tó fẹ́ mi ọba láéláé.
Mo fara mọ́ Jésù tó fẹ́ mi ọba láéláé.
Mo fara mọ́ Jésù tó fẹ́ mi ọba láéláé.
Mo fara mọ́ Jésù tó fẹ́ mi ọba láéláé.
Ìrànlọ́wọ́ mi ò ṣe aláìlẹ́nìkan.
Mo fara mọ́ Jésù tó fẹ́ mi ọba láéláé.
Ayérayé ò ṣeun mi, mo máa dúpẹ́ oore.
Mo fara mọ́ Jésù tó fẹ́ mi ọba láéláé.
Ó tóbi yéye Ọlọ́run olódiwọ̀n.
Mo fara mọ́ Jésù tó fẹ́ mi ọba láéláé.
Ó ṣé Ọlọ́run mi, tẹ́wọ́ gbọpẹ́ mi.
Mo fara mọ́ Jésù tó fẹ́ mi ọba láéláé.
Mo yìn Olúwa lógo, mo dúpẹ́ oore rẹ̀.
Mo fara mọ́ Jésù tó fẹ́ mi ọba láéláé.
Ìbáṣepọ̀ Olúwa kò sí ní àtiwá, kí làwa bá máa wí nígbà tẹ́ṣù gbógun dìde ọpẹ́ o.
Ọpẹ́ ní f'Olúwa, ọba wa olóore àṣekà. Kábíyèsí kábíyèsí rẹ̀, àfọpẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá. Àdúpẹ́ Olúwa.
Ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga.
Óyè, óyè, óyè ká gbéga.
Ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga o.
Óyè, óyè, óyè ká gbéga.
Alátìlẹ́yìn wa Ọlọ́run àwa.
Óyè, óyè, óyè ká gbéga.
Ìrànlọ́wọ́ aláìní Ọlọ́run mi.
Óyè, óyè, óyè ká gbéga.
He has taken me to higher level. He has taken me to higher level. He has taken me to higher level. Higher level. Thank you, my Lord. Oh.
He has taken me to higher level. He has taken me to higher level.
Higher level.
He has taken me to higher level. Higher level. Thank you, Jesus.
My Lord has taken me to higher level. He has taken me to higher level. He has taken me to higher level. Higher level. Thank you, my Lord, my Creator.
He has taken me to higher level.
Ayérayé àwọn ọmọ níṣẹ́ bọ́mọdé bẹ̀.
He has taken me to higher level.
Ó ṣe.
He has taken me to higher level. Higher level. Thank you, Jesus.
Ó gbé mi lọ sínú ògo. Ó fà mí lọ́wọ́ sókè sínú ọlá. Ìpè ló fi pé mi, ó ṣe Olúwa, mo